Káàbọ̀ padà lórí ètò Miliki Express. Èmi ọmọ yín, àbúrò yín náà ṣì ní Lára Olúbọ̀ ní gbogbo ọjọ́ Sunday. Ẹ àlejò mi, ọ̀dọ́mọdé ọkùnrin ni wọ́n. Á bọ̀dá yìí ní ẹwà, comedian ni wọ́n, ṣùgbọ́n comedy títí wọn ò fi ṣe tó ní ẹmọ àwọn ìsọkúsọ gbogbo, very decent, very lovely comedian ni wọ́n. Á bọ̀dá yìí máa fa yín o jẹ́. Ẹ má rò kúrò, ẹ má rò kúrò jàre, ẹ má rò kúrò. Ẹ jọ gbogbo ara lé pẹ̀lú àtẹ́wọ́ àti ọ̀yàyà, ẹ bá mi kí Dazzling Dàmọ́lá. Ẹni pé mo wojú ọkọ mọ̀kàn dédé rẹ́rìn torí pé àwọn fúnra wọn gan ẹlẹ́rìn ni wọ́n. Ọ̀gbẹ́ni Dazzling Dàmọ́lá, ẹ jọ̀ọ́ bá mi kí àwọn ará lé.
Ah, mo kí ẹ̀yin ará ilé o, ẹ kú ilé, ẹ kú ìjókòó. Ah, inú mi dùn láti wà níbí ilé ni and inú mi dùn, I'm so happy. I'm just so happy.
Ẹ̀jẹ̀ tó lọ́wọ́, kí ló dazzling lára yín gan? Torí mi mọ̀ nǹkan tó ń ṣáná lára yín báyìí. Ẹgbẹ́ Dazzling Dàmọ́lá.
Dazzling Damola, yeah, orúkọ tó fún mi nìyẹn o. Oh, actually mo fúnra mi lórúkọ yẹn based on certain recommendation, based on powerful, powerful recommendations mo fi fúnra mi lórúkọ yẹn.
Láti ọwọ́ àwọn wo, láti bo?
Well, Látọwọ́ àwọn mentor mi àti àwọn èèyàn tí mo kàn béèrè pé orúkọ mo tiẹ̀ lè fúnra mi náà, wọ́n sọ pé Dazzling Damola is not a bad name because dazzling stands for something that is courageous, something that is very
Ẹ agbo Yorùbá la wà yìí, ẹ mọ́ sọ èbó.
pé ká máa fi èbó ló kàn báyìí.
Ẹ mọ́ fọ èbó, ẹ mọ́ fọ èbó.
Ọlọ́run rìn àlọ́. Well, dazzling, nǹkan tó bá
Aṣọ yìí gan-an ń tan yanran, ó dàgbà aṣọ tèmi náà yanran yanran díẹ̀.
Exactly, nǹkan tó bá dazzling náà ni.
Ẹ kí ló wá dazzling lára yín gangan gan? Ṣé shoe yín ni àbí kí ló dazzling yìí ní?
Well, bóyá bá a ṣe máa ń ṣiṣẹ́, bá a ṣe máa ń ṣiṣẹ́ tọ̀dọ̀ tí a náà ni akànrò bóyá wẹ́ ẹ jẹ́ fúnra wa ní Dazzling Dàmọ́lá.
Ẹ̀yin náà Kẹ spice ẹ̀.
Exactly, ká spice ẹ̀ pẹ̀lú kankan kó kàn máa jẹ́ Dàmọ́lá nìkan.
Ó yẹ ẹ bá mi kí àwọn ará lé, ṣùgbọ́n this time around, ẹ fi orin kí àwọn ará. Mo mọ̀ pé ẹ kì í ṣe olórin, ṣùgbọ́n ẹ bá ń forin, ẹ bá forin Ẹ forin kí àwọn ará lé ni.
Mummy, orin. Ah, all right. Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé
o, bàbá. Mo ti kọrin.
Ẹ kọ́.
Mummy, mo ń kọ.
Ẹ kọ́. Èmi náà rí gbẹ́ nǹkan.
Mo dẹ̀ máa ń rap gan.
Ó yẹ rap.
Ah, I'm working on it.
No, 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 don't work on it. You rap today. Ẹ máa rap, ẹ máa rap.
All right, yo, yo, yo. Mo sọ pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹnì kan ṣiṣẹ́, ọmọ àjálẹ̀, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti ẹ̀dá kò pay. Oh, yeah, I rap a lot.
Ẹ jọ, ọmọ bíbí ìlú wo ni Dazzling Dàmọ́lá?
Well, láti Gbọ̀ngàn mo ti wá ní ìpínlẹ̀, the state of Ọ̀ṣun.
Ó yẹ bá káwọn ará lé lédè Gbọ̀ngàn.
Ah, Gbọ̀ngàn ò lédè kankan, irú èdè náà tí mo sọ yìí náà ni.
Ẹ fi kí àwọn ará lé.
Mo kí gbogbo yín o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní dédé àsìkò yìí, ẹ ṣé gan, tí yín á máa dáa lágbára Ọlọ́run.
Ok, ṣé Gbọ̀ngàn ṣé ní oríkì Gbọ̀ngàn?
Ah, well, yes, a ní, but the English version ni mo mọ̀, mi ò mọ̀ the Yorùbá version.
No, ẹ try get translate ẹ sí.
Ah, Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ah, ṣe kíní kan ṣe, I'm working on it.
Ok, Gbọ̀ngàn Olúfì, ẹ̀yin ará Gbọ̀ngàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ tó Miliki Express tẹ́ wà ní Gbọ̀ngàn, wọ́n ní Gbọ̀ngàn Olúfì ṣe kíní kan kíní kan lórúkọ.
No, kò ń ṣe kíní kan kíní kan, kò yẹ as in side ibẹ̀ yẹn, I'm still working on it. Kò tí ì yé mi dáadáa bó ṣe máa ń sọ.
Àwọn ará Gbọ̀ngàn ìlú òyìnbó leléyìí o.
Ah, yeah, I just landed.
Dúpẹ́. Ẹ sọ fún mi, kí ni orúkọ yín gan gan gan?
Adégbòyè Dàmọ́lá lórúkọ mi. Adégbòyè Adédàmọ́lá Ìbùkúnolúwa Olúgbénga Àkànbí.
Ẹ jẹ́ àwọn ẹ̀yin ará ilé, èwo ní ká dìmú? Adégbòyè Adédàmọ́lá Ìbùkún Olúwa, àbí?
Dàmọ́lá. Yes, just wọ́n máa ń pè mí ní Adégbòyè Dàmọ́lá. Adégbòyè Dàmọ́lá. But one thing I like about my name, nǹkan tí mo like jù nípa orúkọ mi ni pé orúkọ mi short. Mi ò mọ̀ bóyá ẹ ti notice wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn parents bá fẹ́ fún àwọn ọmọ lórúkọ, àwọn orúkọ yẹn máa ń gùn gan.
Àwọn bíi?
Àwọn kan á tún combine English àti Yorùbá. Ẹ máa dárú, ẹ máa fún ọmọ yín lórúkọ bíi Olúwa ni, ẹ máa fún orúkọ ọmọ yín bíi Olúwa favour mi, testimony Olúwa evident láyé mi, ẹ̀rí Olúwa dá mi lójú gbangba gbangba gbangba, orúkọ láì tí ì sísọ ni mú.
Ogun ọ̀run ṣùgbọ́n mi.
Ẹ̀hẹ́n, ogun ọ̀run yẹ, ogun ọ̀run ṣùgbọ́n mi. Tẹ́ bá wá fún ọmọ yín lórúkọ bíi Olúwa ni olùṣọ́ àgùntàn mi, báwo lẹ ṣe fẹ́ gbé? Ṣé ẹ máa pọ̀ ọmọ yín ní Olúwa ni? Àbẹ́ ẹ máa pè lólùṣọ́? Àbẹ́ ẹ máa pè lágùntàn?
Àwọn aláwọ̀ olùṣọ́ ń church dáadáa.
Àbẹ́ ẹ máa pè lágùntàn? Ìlà tó bá ti ń kọjá ní títì, wọn á sọ pé mọ́mí àgùntàn, ṣé àgùntàn wà nílé? Mo like orúkọ mi gan, very brief, short and summary.
Àdúpẹ́.
Yes, ma'am.
Àdúpẹ́. Ẹ jọ, ọmọ ẹ wo bọ̀dá ìfẹ́ dorí mi rú níbí ní ìsìn. Ẹ jọ, ilé ìwé wo lẹ lọ?
Well, mo lọ sí primary school méjì. Mo lọ sí Busby Day Nursery and Primary School.
Ẹ̀yin ọmọ olówó nù.
Ah, well, then later mo wá lọ sí Tunyo Nursery and Primary School.
Túnyọ̀.
Yes, both at Mushin. Yeah, both at Mushin. Mommy, no, I stay in the Mushins, as my friend is saying. Both at Mushin. Then after which I went to
Yóò bá ní kẹ́ ẹ sọ nísìn.
Okay, nígbà yẹn mo wá lọ sí Federal Government College Ìkìrun. Federal Government College Ìkìrun, Ọ̀ṣun ló wà. Spent 6 years there, ọdún 6 ni mo lò ń bẹ́ẹ̀.
Kí ló dé tẹ lọ́dún 6?
Ẹ normal SS1 to JS1 to SS3 ni, ọdún 6 ni. I did not repeat.
Ẹ good.
Mo mọ̀wé díẹ̀. Ah. Then from there, mo lọ sí Adams Tutorial College, after which I went to, mo wá lọ sí.
Ọdún 6 náà lẹ lò mẹ́yìn?
No, ọdún 2 ni. Ọdún 2 ni. Then later yẹn mo wá lọ sí Ọ̀ṣun State University to study political science, international relations. Yeah.
Bí tá à ń lọ gan náà nu.
Political science ni mo study.
Ẹ jẹ̀bi.
Mo wà trained láti practice politics professionally.
Èmi ò wá wò pé òun náà ní kí ló wá fà tẹ́ ẹ wá gbé iṣẹ́ politician tẹ́ gbé lẹ̀ o, tẹ́ wá sọ̀rọ̀ yín di comedian pàpàǹdodo?
Especially from a professional perspective. Well, kò ń ṣe pé mo gbé iṣẹ́ ẹ mọ̀, ìyàtọ̀ wà nínú political scientist àti politician. Politician jẹ́ ẹni tó ń practice politics.
Ẹ ṣé jàre tẹ́ correct mi.
Political scientist, ó jẹ́ ẹni tó lọ sí school láti lọ study politics. So they are two different things. So politician ò kì í ṣe political scientist.
So ṣe gbogbo èèyàn tó bá jẹ́ politician ló lè ka politics?
No, kò ń ṣe bẹ́ẹ̀ o, kò ń ṣe bẹ́ẹ̀. Ìyàtọ̀ wà nínú political scientist àti politician. Politician, ẹni tó ń practice politics ni, but political scientist, ẹni tó lọ sí school láti lọ study politics. But ẹni tó lọ sí school láti lọ study politics, ó lè má wà interested in practicing politics, and that makes the difference.
Èmi rò pé gbogbo àwọn tó bá tán jẹ́ politician lénìí, pé gbogbo wọn náà lọ sí university náà lọ ṣe political science and the rest like that.
Ah, no, no. Even àti ẹ̀ láwọn kan tó study medicine, aláwọn kan tó study law, aláwọn kan tó study engineering tó dẹ̀ wà into politics. So practicing politics ó yàtọ̀ sí ẹni tó lọ study ẹ̀ ní school.
So èèyàn ní láti study ẹ̀ rárá.
Well, téèyàn bá study it, it gives one an edge to understand the job better.
Now tell me, níbo wá ní ìrìn àjò à ń panilẹ́rìn, níbo ló ti bẹ̀rẹ̀?
Well, ó bẹ̀rẹ̀ láti ìgbà tí mo wà ní kékeré. Àwọn èèyàn máa ń sọ pé, "Damola, you're funny. Damola, you're funny. Damola, you come and make us laugh," and this and that. So nígbà yẹn mo wá máa ń lọ sí, ok, mo máa ń dúró síwájú class láti sọ àwọn stories. Nígbà yẹn wọ́n máa sọ pé story time, màá wá síwájú class, máa sọ àwọn stories, àwọn èèyàn á máa listen, àwọn èèyàn á máa rẹ́rìn. So from there later, ó wá ń tóbi sí, ó better sí, and nígbà tí mo wá dénú university, àwọn èèyàn wá ń pè mí, "Sorry, can you anchor this event for us?" Mo dẹ̀ máa ń lọ, àwọn èèyàn dẹ̀ máa ń gbádùn ara wọn. So from there it got better. A dẹ̀ dé ibi tí adélé ní pẹ̀lú.